QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Ǹjẹ́ bó ti jẹ́ òun náà ni ẹ ṣe gbọ́ yẹn. A kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí pé ẹ kú dédé àsìkò yìí o ní gbogbo apá ibi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa. Èyí ni ìkànnì wa, ìkànnì alálùbáríkà, ìkànnì iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ẹ wo ọ̀rọ̀ ikú tó pa Mohbad tá à ń tan ìmọ́lẹ̀ láti gẹ́gẹ́ bí orúkọ ẹ̀ náà tó jẹ́ pé à ń tan ìmọ́lẹ̀ láti mọ kí ni nǹkan tó pa Mohbad òun gan. Mo rí i pé àwọn èèyàn kan wọ́n ní ọ̀rọ̀ justice for Mohbad yìí wọ́n ló ti sú àwọn. Mo ti wá ríyàn tó sọ pé Haji Quadri Hamzat ẹjẹ́ ajá mi bí kíní ẹ̀jà rẹ̀. Bí wọ́n ṣe ń sọ fún wa pé kájá mi ń bẹ̀, bẹ́ẹ̀ ni mo rí i pé àwọn èèyàn rẹpẹtẹ wọ́n ní a gbọ́dọ̀ máa bá nìṣó ni o. Gbogbo àwọn fáǹsì ṣèlérí pé àwọn ń bẹ lẹ́yìn wa. Ẹ wo, ẹ má jà fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀. Ọ̀rọ̀ jẹnẹrétọ̀ tá a sọ fún yín, owó yẹn ò tí ì pè rárá o. Asọ́lànà náà pé tá a bá rí ẹni tí Ọlọ́run bá bless ẹ̀ tó dẹ̀ rò pé òun fẹ́ bless iléeṣẹ́ QH Radio, a ní bless ara wa lórí ìbànújẹ́ o. A ní bless ara wa pé àwọn ọlọ́lá Quadri kìíní kan tí ò dá sí, irú nǹkan yìí ò ní ṣe wá, irú nǹkan yìí ò ní ṣe wá láéláé. Ṣùgbọ́n eléyìí nǹkan tó ní ṣe pẹ̀lú progress iléeṣẹ́ tá a dẹ̀ fẹ́, àwọn fans náà decide pé fans ní ká jẹ́ kán ra kíní yẹn ká lè mọ̀ pé àwọn gbádùn nǹkan tá à ń ṣe. Ìdí nìyẹn tá a fi sọ fún yín pé jẹnẹrétọ̀ yẹn owó ẹ̀ ò tí ì pè rárá o. In fact, ó ṣe fẹ́ dídajì ni, ó ṣe fẹ́ dídajì ni. Bá a ṣe ń ṣètò lọ yìí náà gbọ́dọ̀ kú pí ẹ bá tó máa bí wálé pé kí ló dé àtúgbọ́ yín mọ́ ni. Lẹ́kṣọ́rà wọ́n náà tawọ́ sí Àdùfẹ́ lórí ètò.
Èmi náà tawọ́ sí wọn padà.
Lẹ́kṣọ́rà ní ṣé Àdùfẹ́ ti prepare ewì gbọ̀ngàn wa?
Ilé wọn gangan náà ni mò ń lọ báyìí.
Ilé wọn lẹ lọ. Lẹ́kṣọ́rà náà ti jókòó dáadáa ni. Ibi tí mò ń lọ ni pé gbogbo ẹ̀yin fáǹsì wa, a sì ní ìdí support yín gan. Ó lè jẹ́ lórí ẹ̀yin tẹ́ ti ṣe tẹ́lẹ̀ gan, ọbẹ̀ àdẹ̀rẹ̀ ń tẹ́wẹ́ lómi wà tó jẹ́ pé nǹkan tó rò ní pé à gbogbo èèyàn ti dáwó yẹn pé wọ́n dá pé o, àwọn èèyàn kọ̀ọ̀kan try lóòótọ́ bet owó yẹn ò tí ì jù dájí lọ. Láfi sọ̀rọ̀ yẹn lánàá pé tá a bá rẹ̀ ń tí Ọlọ́run bless ẹ̀ tó kàrò pé tó lè bí wá gan pé èlò lówó yẹn kù, ẹgbà balance tó ṣẹ́kù kẹ́ lọ gbé kinní yẹn wá. So Ọlọ́run á bá wa bùkún yín. À ń retí ẹnìkan tínú ẹ̀ máa dùn tó kàn máa sọ pé èló ni balance generator yẹn gan tẹ́ ń béèrè gan, iye báyìí ni ó yẹ gbà, ẹ lọ gbé wá láàárọ̀ ọ̀la, ká dẹ̀ gbé wá. A dẹ̀ máa ṣe fídíò yẹn gan fi tá a máa fi hàn yín bó ṣe jẹ́ nìyẹn. Tó Àdùfẹ́ Akéwì, ká kọ́kọ́ lọ síbi oríkìnà kó tó di pé a mọ̀ lọ sí àbàmì ètò. Dọ́bù iṣẹ́ ni Àdùfẹ́ Akéwì àtúnṣe lénìí gẹ́gẹ́ bí wọ́n ṣe rí ní oníran. Ọ̀yá, ká kọ́ lọ sí gbọ̀ngàn.
Ọmọ gbọ̀ngàn bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kórè o, ọmọ gbọ̀ngàn bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kórè, ẹ̀yin yóò borí ọ̀tá ẹ̀yin lóko àti ilé, ẹ ó máa ríre gbà nígbà gbogbo. Ọmọ gbọ̀ngàn bẹ̀rẹ̀ mọ́lẹ̀ okòrè, ọmọ gbọ̀ngàn olùfì létí yá o, ọmọ arógùn dìjà mọ́ kí yín o, ọmọ olùpè bí bàbá yín làágùn ẹṣin, bàbá yín làágẹ̀ ṣiṣàwọ̀ nílé yín o, ọmọ alẹ́ bí oṣù máa fara tìgì ẹ̀ máa gbà o, ẹ̀bẹ̀ yìí lọmọ àfijọ́ ẹ̀yẹ tí ń jẹ nígbà gbọ́kọ́, ọmọ kúlódò ààrẹ gbórí o, ọmọ kúlódò ààrẹ gbórí, omi kú ní bàbá yín pọ́nmú nílé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ọmọ gbọ̀ngàn, ọmọ gbọ̀ngàn olùfì, òkúta ẹgbẹ́dọ́jà tí ó ta, òkúta ẹgbẹ́dọ́jà tí ó pójú owó, àwọn bàbá yín náà máa gbókò ń bọ̀ wọlé, òun ló wáyé títí tó dókínní nílé yìí o, ẹ̀bọ́n òun ní bẹ̀lẹ̀ yẹn yìí bàbá yìí, èyí tó wá dòun tí bàbá yìí mú un dàgbára nílé àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ọmọ gbọ̀ngàn olùfì, ọmọ agẹ́sí sáwọ́ máa gbà o, ilé bàbá yìí ti yá o, ará àgbórí, ará àgbórí, ará àgbórí wọn ò lòdò omi ìkú ní bàbá yín pọ̀ mu, ọmọ agẹ́sí sálá o, ọmọ tẹ́ bàbá má darúgbó lẹ́yìn o.
Mo ní ẹjọ́ ti dé ẹjọ́ àkùmọ̀ bí ààfin nílé bàbá tó bí yìí lọ́mọ. Ọmọdé bàbá má arúgbó ńlẹ̀ yìí lọ́dọ̀ lọ́dọ̀ ní bàbá yín jẹ́lẹ̀ bàbá tó bí yìí lọ́mọ. Ọmọ bàbá Olúfi. Mo ní bẹ́ẹ̀ bá ti fẹ́ gbọ́ lókùn.
Ká lọ sọjọ́ bí.
Bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣọjọ́ ìbí.
Ká lọ sọjọ́ ìbí.
Bẹ́ẹ̀ fẹ́ ṣòun rẹ̀ kọta àbí kejì. Ẹ kàn sílé iṣẹ́ QH Radio. A máa bá yín koríkìlẹ̀ àwọn bàbá tó bẹ́ẹ̀ yọ ọmọlẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́. A bá yín bí ní kúkú. A tún wọ́n bá yín kọ́ lọ́jọ́ ìbí lórí ètò. Ọ̀fẹ́ ní ìyẹn kò bọ́wọ́ dé. Nílé iṣẹ́ QH Radio láò ti máa bá yín ṣe yún. Ǹjẹ́ tó bá wá níta ní kẹrì àdùn sí ilé tí o. Bẹ́ẹ̀mi làdùfẹ́ o. Àdùfẹ́ lóyìn lòun tí wọ́n wí.
Bẹ́ẹ̀ni.
Àdùfẹ́ lóyìn lòun tí wọ́n sọ. Àpọ́nbẹ́pọ̀lẹ́ arẹwà lóbìnrin.
Ara èmi ò lóríire mọ́ ní.
Ìrè rédíò
International Santa lèmi ń ṣe. Ah.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti bá. Kápolówó ọjà kájẹ́ òkú kájẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ̀n ìbẹ̀lẹ̀ ó ti gbà. Eré ìdárayá, àṣà ìṣe Yorùbá o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
Àwọn kan ní ìyá Mohbad, wọ́n ní yàtọ̀ sí àsìkò ìgbà tí wọ́n fi kọrin Sàláwà Àbẹ̀ní, yàtọ̀ fún àsìkò ìgbà tí wọ́n fi bínú ṣépè jáde, wọ́n ní ìyá Mohbad tó ń ṣe àwọn kankan sìn tó jẹ́ pé bóyá bó ṣe wà láti inú ọkàn wọn ní o, bóyá àwọn kan náà nìkan máa ṣe ní o. Wọ́n ní jẹjẹ́ mọ̀ pé ìyá Mohbad, wọ́n lẹ́fìsì náà ṣe lórí social media báyìí. Wọ́n ní tí wọ́n bá gbé gọ́ọ̀bù kan sójú báyìí, wọ́n á gbé kan sí Liam lójú. Wọ́n ní wọ́n ti sọ di swagger. Wọn kan wá ṣàlàyé pé inú ẹni ò kì í dùn kápá mọ́ra nìkan tí wọ́n fi ṣe. Bẹ́ẹ̀ làmì dẹ̀ sọ pé kí ni nǹkan tó ń dùn nínú ìyá Mohbad gan. Ṣé ẹ̀dẹ̀ nǹkan tọ́rọ̀ bá ti pín sí méjì bẹ́ẹ̀ àfẹ́ wò pé igun wo gangan la lè sọ pé mo mọ nǹkan tí wọ́n sọ. Ẹ̀yìn èèyàn, wọ́n ní ká béèrè lọ́wọ́ yìí pé kí la lè sọ nípa ìgbésẹ̀ sí ìgbésẹ̀ kan, ìgbésẹ̀ kan sí ìgbésẹ̀ kan tí ìyá Mohbad ń gbé lásìkò tí gbogbo àgbáyé, ní àsìkò ìgbà tí pé gbogbo àwọn tí ò ń ṣe àwọn ganan bí Mohbad ń sunkún pé à ń fẹ́ mọ́lùkù tó pa Mohbad. Wọ́n ní gọ́bù ńláńlá ni ìyá Mohbad ń gbé sójú báyìí, pé tó bá dẹ̀ ti gbé kan sójú, wọ́n gbé kan sí Liam náà lójú. Tó bá dirun kan fún lónìí, tó bá tún lọ́sẹ̀ tó ń bọ̀, wọ́n á tún di irun míì sí lórí. Wọ́n ní ojú wo lẹ fi wo gbogbo àwọn ìwà tí ìyá Mohbad ń wò yìí? Bí àkàn ṣe sọ pé inú ẹni ò kì í dùn kápá mọ́ra, láǹkà sọ pé kí ni nǹkan tó ń dùn nú ẹ̀. Wọ́n láwọn mọ̀ pé bí actress làwọn ka ìyá Mohbad kún. Wọ́n ní tó bá ní ó ṣe nǹkan tó ń ṣe tó. Àdùfẹ́, bó ní ojú wo la lè fi wo ọ̀rọ̀ báyìí?
Àwọn tó ní inú ìyá Mohbad ń dùn ni. Kí ni ìwúrí ẹlẹ́wọ̀n ẹ̀ tó ń sago mọ́wọ́?
Wọ́n ní tínú yẹn bá dùn, olúwa rẹ̀ ló lè pamọ́ra. Ẹ máa di ọ̀rọ̀ yìí gbogbo ẹ̀yà ara lé o, tọ́ra máa padà wá sọ̀rọ̀ yìí tá a máa ṣojú òpó lẹ́ o, àjọ máa sọ o. Èrò ọkàn yín lórí ìyá Mohbad, àjọ máa gbé yẹ̀wò ní o.
Kí ni ìwúrí ẹlẹ́wọ̀n ẹ̀ tó ń sago mọ́wọ́? Ọmọ kú, ọmọ ṣì káàtì ẹ̀ kọ́kọ́ gbọ́ pé ọmọ ṣì wà nínú fíríjì o, tí wọ́n ti bu ọmọ mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Inú ẹ̀ ń dùn, òun jáde lórí social media ní gbogbo ìgbà, òun jó, òun kọrin. Kò ń ṣe pé orin ẹgbà òun o, òun wá justice fọmọ òun o, ló ń fojoojúmọ́ ayé kọ o. Orin pé inú òun ń dùn póun rọmọ mọ.
Kódà wọ́n ní wọ́n lo gọ́gù tí wọ́n á gbé gíláàsì sí ojú ẹ̀ tí pé
Wọ́n á lò ẹ mọ̀ pójú ń dùn wọ́n torí wọn ò gbádùn. Wọ́n á lò dandan ní kọ́ lò ó, wọ́n gbọ́dọ̀ fi ṣìkejì ojú. Ojú mẹ́rin ló ń lò, ojú méjì ní gbogbo ayé ń lò, mẹ́rin ní tiwọn. Torí tí ò bá ṣe bẹ́ẹ̀, tí ò bá ṣe pé nǹkan ń ṣe arábìnrin yẹn, ìyá fake Mohbad, torí mi ò ní pè mí ń pè ní ìyá Mohbad, ìyá fake Mohbad, torí tó bá jẹ́ pé abiyamọ tó jẹ́ pé abiyamọ gidi ni, ó gbọ́dọ̀ wá justice fún ọmọ ẹ̀.
Ká tiẹ̀ wá wò pé ká tiẹ̀ ní etí ẹ̀ di látijọ́ yìí, ojú ẹ̀ fọ́.
Etí Etí wọn ò dẹ̀ wá di ojú òsì fọ́.
Ká tiẹ̀ wá sọ bẹ́ẹ̀ pé ojú etí ẹ̀ di, ojú ẹ̀ fọ́, kò gbọ́ nǹkan tí gbogbo ayé aráyé ń sọ, kò rí nǹkan tó lọ, kò rí nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yìí. Ọ̀rọ̀ tí Wùmí wá sọ lẹ́nujọ́ mẹ́ta yìí, tó tiẹ̀ wá sọ jáde yìí pé à òun mọ̀ àwọn tí wọ́n pa ọkọ òun o, àwọn tó ń búlẹ̀ tó ń ṣe gbá, pé bòun ò fóun láyè láti sọ̀rọ̀. Kí ló yẹ kí ìyá Mohbad ṣe lẹ́sẹ̀kẹsẹ̀? Ọmọ kátẹ̀ gbà pé ó tiẹ̀ gbọ́mọjọ́, ọpọlọ ẹ̀ tiẹ̀ wá jọba, ó tiẹ̀ wá gbọ́n tẹ́lẹ̀, tó wá jàjà tún wá rí tó tún sọ ọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kí ló yẹ kó ṣe? Ó yẹ kó pè mọ́ra ni, tí ó bá tiẹ̀ fẹ́ gbé jáde sáyé, kó pè Wùnmí lórí ọ̀rọ̀ tó ṣé pé nǹkan tó tó ìbẹ́nu ẹ̀ látijọ́ yìí.
Ó dẹ̀ sọ jáde.
Pamọ́nú ò dẹ̀ sọ fún mi. Ó yá, ọ̀rọ̀ ti wá di gbangba o.
Yá jẹ́ apariwo jáde, jẹ́ apariwo àwọn tí.
Ọkọ̀ bá jẹ́ tètè pariwo síta, àwọn tó lè ràn wá lọ́wọ́, torí tá a bá pariwo báyìí, ó ṣeé ṣe kó padà já sí nǹkan míì.
Wọ́n ní ìyá Mohbad ò sọ kankan.
Kó sì wá fìyẹn mú pé ó ṣeé ṣe kó jáde kó já sí nǹkan míì o. Ṣé o mọ̀ pé ìwọ gan o save báyìí? Jẹ́ ká bọ́ síta, jẹ́ ká wá nǹkan tá a máa ṣe sí i. Kò ṣe yẹn. Èyí kó support bàbá ọmọ ẹ̀. Ká tiẹ̀ lóhùn kọ́ ló bí Mohbad, òun ṣàlóbẹ́ àwọn tó kù, bàbá yẹn náà dẹ̀ ló bí fún, tó yẹ kó jáde kó dẹ̀ support pé à wò ó, jẹ́ bàbá ọmọ mi, jẹ́ ká jọ support ara wa.
Pé mo ti gbọ́ nǹkan báyìí o.
Jẹ́ ká wá justice fún ọmọ yìí o.
Pé Wùmí ti sọ báyìí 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 o.
Prime Boy náà jáde, ó ń pariwo, ó ń sọ títí, ó lóun lórúkọ òun láti protect. Ó pe Wùnmí, ó pe àdúrà àdé pẹ̀lú rẹ̀ ń jẹ́, ó pe yẹn jáde, ó pe gbogbo ó ní kọ́ bọ́ síta kó wá sòótọ́ ọ̀rọ̀.
Ìyẹn ta ló sọ yẹn?
Ìyẹn Prime Boy.
Ok, Prime Boy yìí ń bọ̀, ẹ̀ tó kí ni ẹ̀ ṣàlàyé, kí ni ẹni Prime Boy sọ?
Prime Boy ó pe Wùnmí, ó jáde sórí social media, ó pe Wùnmí. Ó dárúkọ Wùnmí, ó ní Wùnmí, àdúrà, ó ní gbogbo yín ẹ jáde síta, ẹ wá sòótọ́ ọ̀rọ̀, nǹkan tẹ́ ẹ mọ̀ nípa ikú Mohbad. Ó nítorí pé Mohbad, òun mọ̀ pé ikú tó kú kò kí ń ṣe kú lásán. Ó ní ẹ̀ẹ́dẹ̀ lè sọ pé ẹ̀ mọ̀ pẹ̀ tó rẹ́jọ́ ń sùn, ẹjọ́ ń jí ni. Olóòtú, mo ṣèwádìí kan.
Prime Boy ló pe gbogbo wọn lórí social media bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, nígbà tó sọ̀rọ̀ yẹn, mo ṣèwádìí kan. Wọ́n ní Prime Boy lọ sílé àwọn Wùnmí.
Ilé àwọn Wùmí?
Ilé àwọn Wùnmí ní Ẹ̀pẹ́.
Ń bọ̀ o, ṣé ilé tí Mohbad àti Wùmí ń gbé?
Ilé bàbá ní Ẹ̀pẹ́. Yes, wọ́n ní Prime Boy lọ sí ilé bàbá ẹ̀ ní Ẹ̀pẹ́. Wọ́n nítorí ó ní àbúrò Wùnmí kan. Ọ̀rọ̀ yìí mo gbọ́, kò ń ṣe pé ọ̀rọ̀ social media o, straight direct ni o. Wọ́n ní ó ní àbúrò Wùnmí kan tó ń kọrin.
Àbúrò Wùmí kan kọrin?
Yes, ọkùnrin, wọ́n ló ń kọrin. Wọ́n ní wọ́n jọ máa ń wà dáadáa pẹ̀lú Mohbad nígbà yẹn. Wọ́n ní even ó kún bí ọjọ́ kejì tí Mohbad kú yẹn, àbọ̀jọ́ kẹta, wọ́n ní wọ́n ní show ní Ẹ̀pẹ́ yẹn ní Ṣàgámù. Wọ́n ní wọ́n ní show ní Ṣàgámù tó jẹ́ pé àbúrò Wùnmí ló ní show yẹn, tó dẹ̀ jẹ́ pé
Ó dẹ̀ invite àwọn Mohbad síbẹ̀.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ní tó dẹ̀ jẹ́ pé Mohbad ló fẹ́ perform bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n dẹ̀ jọ máa ń wà 24/7. Wọ́n ní bọ̀ láti ìgbà tí Mohbad ti kú, wọ́n ní àbúrò Wùnmí yẹn kò sọ pé kò jáde kó sọ̀rọ̀ síta.
So Prime Boy wà lọ síbẹ̀?
Yes, wọ́n ní Prime Boy lọ síbẹ̀ ní last week. Wọ́n ní Prime Boy lọ sílé àwọn Wùnmí, wọ́n ló lọ ṣèwádìí ọ̀rọ̀ pé àìwò kí ló ṣẹlẹ̀, ó dẹ̀ ń gbọ́ gbogbo ọ̀rọ̀, ó dẹ̀ jáde síta kó tiẹ̀ sọ̀rọ̀. Ṣé bọ́mọ bó ṣe ṣẹlẹ̀ ní ẹ sọ pé kò kàn ń o ìgbà tóun àtẹ̀gbọ́n ẹ̀gbọ́n òun tọ́jọ́ ń ṣe ṣèbó òun kìlọ̀ fún òun pé Mohbad sọkùnrin sọkùnrin, òun ti bá sọ́rí pé àǹtí òun tó ń ṣe báyìí fún àǹtí òun ò gbádùn.
Wọ́n lábúrò Wùmí sọ bẹ́ẹ̀?
Wọ́n ló sọ bẹ́ẹ̀ fún pé àǹtí òun tó ń ṣe báyìí fún àǹtí òun ò gbádùn. Pé òun dẹ̀ ti kìlọ̀ fún, kò dẹ̀ gbọ́, ó dẹ̀ ti jájọ lójú, kí wàá lọ́fẹ́ kóun ṣe sí. Tóun ò torí ẹ̀ ló ṣe dá sí, tóun ò sọ̀rọ̀ ń tóun. Wọ́n ti ẹ̀ dárúkọ ẹ̀ gan, mo ti gbàgbé orúkọ ẹ̀. Wọ́n dárúkọ àbúrò ẹ̀ yẹn. Wọ́n lọ́jọ́ máa ń wà 24/7 ni. So ọkọ̀ kì í ṣe pé Mohbad náà ò mọrú ọmọ tí Wùmí jẹ́ bẹ́ẹ̀, kò dẹ́ ṣe pé ìyá Mohbad, ìyá fake Mohbad, kò mọrú ọmọ tí Wùmí jẹ́. Ó mọrú ọmọ tí Wùmí jẹ́ láti ilẹ̀, because wọ́n ṣàjọ máa ń wà ní látìgbà tó ti di pé Mohbad ti fa ìyá ẹ̀ mọ́ra. Ṣebí Wùmí àti ìyá lọ́jọ́ dàbí ọlọ́wọ́ tó àtọlọ́wọ́ sí 5 and 6 tọ́jọ́ mọ owó ara wọn. Ìyá Mohbad ò lè lóhùn ò mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, gbogbo nǹkan tó ń ṣe yẹn. Mi mọ nǹkan tí màá pè fún bíyá kí sọ pé orí wọn ti dàrú ni.
So àbúrò ti Wùmí ló lóun ti kìlọ̀ fún Mohbad tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Àbúrò ti Wùmí nìyẹn.
Ó ní àbúrò Wùmí, ó ní òun ti pe Mohbad ní òun kan as ọkùnrin.
Ọkùnrin sọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Pé àǹtí òun tí
Wípé àǹtí òun tó ń pọ̀ tó ń gbé lórí yìí, àǹtí òun ò ń ṣọmọ tó ṣe é pọn ọmọ lẹ́lẹ̀ yìí, má tẹ bẹ́ẹ̀dì fún àǹtí òun, ọmọ lẹ́lẹ̀ làǹtí òun. Wọ́n ní ó ní rárá o, kó má worry, òun ti change ẹ̀, ó ti wà ókè. Wọ́n nítorí ẹ̀ ǹgbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, wọ́n nítorí ẹ̀ nìyẹn ò ṣe sọ̀rọ̀ sí. Wọ́n ní ẹ má lọlé wọn dáadáa. Ìyẹn àbúrò Wùmí tó ń kọ́.
Ó máa ń lọ sílé àwọn Mohbad àti Wùmí.
Ó máa ń lọlé wọn dáadáa. Ó ní bọ̀ ìgbà tí Wùmí ti rí pé ó ti ń advice ọkọ ẹ̀, Ló ti di pé ó ti ń stop àbúrò ẹ̀ lẹ́yìn ẹ̀, ló ti ń stop àbúrò ẹ̀ lẹ́yìn.
Pé kó má di pé wọ́n máa lọ poison mind Mohbad against òun.
Pé kó má jẹ́ pé a máa poison mind ẹ̀, ló ti ń yẹra, ló ti ń yẹ àbúrò ẹ̀ àti ọkọ ẹ̀, ló ti ń yàwó díẹ̀díẹ̀ kó tó di pé nǹkan yẹn wá ṣẹlẹ̀. Wọ́n nítorí ẹ̀nìyẹn ṣe sọ pé òun ò lè ever dá sí, torí òun kìlọ̀ fún Mohbad nígbà ayé ẹ̀, wọ́n ní kò gbọ́. Wọ́n ní tẹ́ bá délé àwọn ohun mi lẹ́pẹ́, ṣé ẹ̀yin gbọ́ kí bàbá ẹ̀ jáde, kí bàbá ẹ̀ sọ̀rọ̀ láti ìgbà tọ́rọ̀ ẹ̀ ti ṣẹlẹ̀?
Àti ẹ̀gbọ́n.
Bàbá ò lè sọ̀rọ̀ because nǹkan tójú bàbá náà rí lọ́wọ́ ìyá Wùmí, nǹkan tí ojú bàbá rí lọ́wọ́ ìyá Wùmí kò kí ń ṣe nǹkan kékeré.
Àgbò kan sọ.
Ṣé àwọn ẹbí bàbá Wùmí gan, èwo lẹ rí tó jáde tó wá gbèjà pé ọmọ ẹ̀gbọ́n àwọn ni àbọ̀mọ àbúrò àwọn? Because wọn ò claim ẹ̀ as ọmọ. Ìwọ owó ò da, tìyẹ́ ò da, àtìyẹ́ àtọmọ ìwà kan náà ló jọ wà lọ́wọ́ wọn. Ìyẹn wá mú ó wá fi support ọmọ ẹ̀ pé máa jọ lọ mò ń ẹ̀yìn ẹ̀. Ìtọ́ wá yẹ kí ìyá Mohbad náà kóun náà dìde kó sún ọ̀já ẹ̀ wípé mímì kan ò ní mi ọmọ òun nígbà tó wà nílé ayé. Ó jẹ́ kí mímì mi ká tiẹ̀ wá gbà pé nobody above mistake. Mímì ti mi ọmọ, ọmọ tún wá kú tán, tó tún wá yẹ kó tún sọ́ bàǹtẹ́ kó sún ọ̀já ẹ̀ ibikíbi tó bá mọ̀ kó o rìn sí pé dandan dandan o gbọ́dọ̀ rí justice fọmọ ẹ̀. Orí ti àdó káti ẹ̀ ní alọ́ nígbàgbọ́ ní orí kìíní kan ní ẹ. Ṣé o mọ̀ tún máa dó ni? Ṣé o kì í ṣọmọ Yorùbá ni? Ọmọ Yorùbá ni. Orí àdó, orí aṣọ tí wọ́n jù sínú sàárì ọmọ ìgbà tó sin ọmọ síbẹ̀, o ò jáde náà kó pariwo pé ẹ jẹ́ bá mi bí Wùnmí, kí ni ìtumọ̀ àdó yìí? Ẹ jẹ́ kàdó kí Wùnmí wá sọ̀rọ̀ ìtumọ̀ àdó yìí tó jù síbẹ̀. Ọmọ Yorùbá ní ẹ̀yìn ìbílẹ̀ ní ẹ̀. Ọwá ní ẹ kò mí ní kò ṣe nǹkan kan, ọwá bí ọmọ, ọwá ń jójú ẹlẹ́yà kiri lórí social media, ọwá ń pariwo pé ọmọ ọmọ ẹni èrè ni. Ṣé kò mọ̀ pé èrè kéré ó máa ń pààyàn lára ni?
Ọlọ́mọdé á jẹ èrè kéré o.
Ń bá mi.
Torí èrè burúkú kì í wúlò fún yàn.
Ìgbà tẹ́mi àtẹnìkan sọ̀rọ̀ ní ìjọ Sunday, ó sọ fún mi pé ìyá Mohbad ò gọ́ ni, ó gba ọmọ pé ṣó fẹ́ kọ́mọ ẹ̀kọ́ àkùnrùn ni. Mo ní àṣọ fẹ́ kọ́mọ ẹ̀kọ́ àkùnrùn, which means nǹkan tó ṣẹlẹ̀ sí o lè gbàdúrà kó ṣẹlẹ̀ sí ẹ. Ó ní Ọlọ́run má jẹ́ o. Mo ní bọ̀ ó rẹ̀ ń support ẹ̀ wípé kò fẹ́ kọ́mọ ẹ̀kọ́ àkùnrùn. Tí o bá fẹ́ kọ́mọ ẹ̀kọ́ àkùnrùn, ó máa sún bàtẹ́, ó máa mú mi nì. Ó yá, wá lọ ṣe DNA test yìí. DNA test yìí tí ẹ̀ kọ́kọ́ wá lọ ṣe ná, kó jẹ́ káàrọ̀ òun àti ẹ mọ́.
Láti lè mọ àmọ̀dájú.
Bẹ́ẹ̀ ni, torí wọn àti ẹ ara àwọn ò mọ báwọn ṣe wà yìí. Try kó wá lọ ṣe DNA test yìí, kò ṣe yẹn. Èyí tó yẹ kó tún jà fún ọmọ ẹ̀, o ti fail ọmọ ẹ̀ nígbà yìí ẹ̀, o tún fail ẹ̀ nígbà tó kú tán, o tún wá tún ṣe wọn ọmọ yẹn wípé o ò tiẹ̀ ń ṣe ìyá ẹ̀, o ò ń ṣe abiyamọ, because woman yẹn ò kì í ṣe abiyamọ. Ìyẹn fake ìyá Mohbad kò kì í ṣe abiyamọ, abiagba ni. Torí tó bá jẹ́ abiyamọ, ó mọ what next to do. Ṣé èèyàn kan ni bàbá Mohbad ni? Máa yẹn ń jọ mí lójú, ó ń surprise mi pé látìgbà tí mo ti ní bàbá nílé ayé mi, mi ò rírù bàbá yẹn rí.
Ǹjẹ́ ẹ mọ̀ pé pẹ̀lú bí bàbá Mohbad ṣe ń ṣe yẹn, àwọn èèyàn mọ̀ tó ń sọ pé oúnjẹ kújẹ ni.
Tó bá pè lónìí jẹkújẹ.
Wọ́n ní Wọ́n lọ́kàn fi òkú ọmọ yẹn pawó káàkiri lásán ni.
Káwọn náà gbàdúrà kírú ẹ̀ ṣẹlẹ̀ sí wọn. Ẹni tó bá ní ó ń fi òkú ọmọ ẹ̀ pawó, kóun náà jẹ́ kọ́mọ ẹ̀ kú, kó lọ fọmọ tiẹ̀ náà pawó, because máa yẹn ń try asọkùnrin, ọkùnrin tó lè gbìyànjú. Olóòtú, ẹja wò ó, bàbá tí ìyá gbé ọmọ lẹ̀ láti kékeré, tí bàbá yẹn dẹ̀ rí ọmọ yẹn, rí ọmọ yẹn, rí ọmọ yẹn, tọmọ yẹn dẹ̀ yàn, tọmọ yẹn dẹ̀ yanjú, tọ́lọ̀ tún wá bá ṣe, tọ́lọ̀ tún wá gbé ọwọ́ ọmọ yẹn sókè. Ìyá tó wá fail ọmọ tó ju ọmọ lẹ̀ fún 10 years, ọmọ tún wá rí ọmọ tún mú mọ́ra pé wò ó, jẹ́ kí n mú ìyá mi mọ́ra. Bàbá yẹn ò mà tún wò pé torí pé òun lòun tọ́ ọmọ yẹn, kó tún máa sọ fọ́mọ yẹn pé tó o bá lè yẹ ìdànù àbí tó bá continue láti máa ṣe fún yẹ, mo kọ̀ ẹ́ lọ́mọ. Ṣáàkiri bàbá tó ń sọ̀rọ̀ ẹ̀ ni.
Dáadáa.
Àìmọye bàbá tó máa sọ̀rọ̀ ẹ̀ bàbá
Torí máa sọ pé òun lòún tọ́jú ẹ̀, kì í ṣe ìyá ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bó torí pé bàbá yẹn lé mi Ọlọ́run nínú, ó tún fílẹ̀ pé wò ó, ìyá ẹ̀ náà kúkú ni, kò síbi tá a máa tì sí tó ọ̀dọ̀ tòun ni ò lè sí pé àjọṣepọ̀ kan pé bóyá bí ọkọ àtìyàwó normal normal. Tó bá jẹ́ pé Mohbad yóò ṣoríire bẹ́ẹ̀ yẹn, tí òun ṣe pé bóyá ikú pa, bóyá Grammy Award kan ló win, àbí bóyá ó fẹ́ ṣe ìkómọ, àbó fẹ́ ṣe wedding, àbí bóyá ó travel tó wá dé, ó fẹ́ ṣe welcome back party. Ẹ jọ, ṣé ìyá àti bàbá yẹn náà kọ́ lọ́jọ́ wọn àjókòó ìyá àti bàbá fún ọmọ?
Àlẹ́ tiẹ̀ ti promise, ó kó oṣù kan tó ló fẹ́ ṣe wedding fún ọ méjèèjì, Mohbad kú. Òun ò tiẹ̀ fẹ́ dúró dìgbà tó bá fẹ́ ṣe Grammy àbò fẹ́ ṣe fún ọmọ, ó ní òun fẹ́ ṣègbéyàwó fún ọ papọ̀.
Tí ìyá yẹn lèmi ń sọ, tí ìyá tiẹ̀ ní kò tiẹ̀ tún ṣe tọmọ.
Ìyẹn ṣé ìyá Mohbad iná mò ń sọ.
Tó bá jẹ́ pé nǹkan gidi kan yọjú.
Àjọkọ̀ àti á ní àwọn òun àti bàbá ẹ̀ lè jókòó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyá àti bàbá.
Bẹ́ẹ̀ni.
Kò ní ìsìn kan wá justice fún ọmọ. Òun àti bàbá ò lè jọ ṣe.
Àwọn wọn làwọn ò ní interest. Ṣé táwọn fẹ́ ni pé Wọ́n ní táwọn fẹ́ ni pé ká lọ sí òkú ọmọ yìí.
Ṣe ní pé kò kì í ṣe abiyamọ gidi. Kí ló dé tí ò ṣe lọ bẹ̀ kó lọ gbé kó lọ sí? Àti àwọn ọ̀rẹ́ Wùnmí náà tí wọ́n jáde tán sọ pé ẹ kó lọ gbé òkú ọkọ ẹ̀ kó lọ sí. Wọn ò bá ti tẹ̀lé lẹ́yìn kọjọ kọ̀wọ̀ ẹ̀ kọjọ lọ. Kó wá wo nǹkan tí ojú wọn máa rí. Bàbá Mohbad tó ń sapá tó ń sa gbogbo egungun ẹ̀ pé dandan dandan òun fẹ́ justice fún ọmọ ẹ̀. Òun kò lẹ́tọ̀ọ́ láti lọ bẹ̀ kó lóun fẹ́ lọ gbókù ọmọ. Àwọn ọlọ́wà ń ti Wùnmí pé kó lọ gbókù ọmọ. Wùnmí mọ̀ pé nǹkan báyìí wà nú òun, kò jáde kó sọ nǹkan tó wà nú ẹ̀. As obìnrin tó fẹ́ oríire fọ́mọ tó gbé dání, tó mọ̀ pé wo ló lọmọ yẹn, tó dẹ̀ fẹ́ oríire fún, tó dẹ̀ fẹ́ kí nǹkan aburú kó ṣẹlẹ̀ sí ọmọ yẹn, wàá jáde. Nǹkan tó bá mọ̀ pé kò sí nǹkan kan tẹ́nì kan lè fẹ́ nìkan ṣe. Ibùn téèyàn bá fẹ́ pààyàn, tó bá pààyàn gan, Ọlọ́run fún ṣe ni pé àsìkò ẹni yẹn ti tó. Mohbad sábàbí ni gbogbo àwọn tọ́pá yẹn jẹ́. Ọlọ́run kọ́ ni pé wọ́n á rí pa. Tọ́lọ́run ò bá kọ́ pé wọ́n á rí pa, kò sí bó ṣe lè ṣe, wọn ò lè rí pa. Ṣé ìsìn lọ́sẹ̀ tí ń lé ẹ̀pa ẹ̀mí ẹ̀ ni? Mo fẹ́ ká mọ̀ kọ̀kọ́ dájúdájú pé wọ́n ti lépa ẹ̀mí Mohbad tipẹ́tipẹ́ kó tó di pé ikú ṣẹ̀ṣẹ̀ wá pa gangan. Ta ló mọ oríṣiríṣi àwọn nǹkan tó ti fún jẹ, tó tiẹ̀ ti wíìkì gbogbo bóònù ẹ̀, tó jẹ́ pé ó yẹ kó pa ń gbà míì, tó jẹ́ pé àwọn egungun ẹ̀, àwọn nǹkan kan ló affect lára ẹ̀ tí kò pa. Ọlọ́run ò kọ́ pásìkò ẹ̀ ti tó ń gbà yẹn ni. Ìgbà tó lòun dẹ̀ kọ́ pásìkò ẹ̀ ti tó, wọ́n wá jẹ́ onísábàbí, wọ́n wá tún pa, wọ́n wá pa náà. Ìwọ obìnrin, èmi ò lè pé ìyàwó ẹ̀, pátánà ni wọ́n bọ́ ṣe sọ lóòótọ́, pátánà ni wọ́n. Ìwọ tó wá jẹ́ pátánà ẹ̀ tó mọ̀ pé ẹni yìí ló ń wá jíjẹ fún ẹ, ẹni yìí ló ń wá mímu fún ẹ, ẹni yìí ló yọ ẹ nínú ìdọ̀tí, in fact ẹni yìí ló mú ẹ kúrò nínú ẹ̀gbin, ẹni yìí ni ò jẹ́ kí àwọn èèyàn máa tẹnu ẹ̀ tẹ́, kó máa fi ẹnu ẹ̀ tẹ́, kó máa fi lù ẹ́. Ó tún síbẹ̀, ó tún sì gbé ẹ, ó sọ ẹ́ dọmọ ọmọ lẹ́lẹ̀ ní ẹ, ó gbé ẹ kúrò lẹ́lẹ̀, ó gbé ẹ kúrò lórí ẹni, ó gbé ẹ sórí bẹ́ẹ̀dì, ó wá tún jábọ́. Olóòkì ń sọmọ orí bẹ́ẹ̀dì. Ó tọ̀rọ̀ ni ọmọ lẹ́lẹ̀ tó bá gbé sórí ẹni á jábọ́, ọmọ orí ẹni tó bá gbé sórí bẹ́ẹ̀dì á jábọ́ sórí rọ́ọ̀gì padà, tó rọ́mọ orí rọ́ọ̀gì. Òun ní ọ̀rọ̀ Wùnmí yìí, Wùnmí ò kì í ṣe èèyàn gidi, torí tó bá jẹ́ èèyàn gidi ni, ó yẹ kó support ọkọ ẹ̀, ó yẹ kó support ọkọ ẹ̀, kó dúró tì ẹni tó ló bímọ fún, tó lẹ́jọ́ ń wà tẹ́jọ́ ń sùn. Tó bá ti ẹ̀rọ gbogbo nǹkan, wàá ro ọjọ́ kan tọmọkùnrin yìí fi dá sí ẹ. Bẹ́ẹ̀ mi ṣe máa ronú tèmi nìyẹn o. Kò sí bẹ́yàn ṣe lè ṣe bó ṣe máa ṣe búburú ọjọ́ kan fún mi. Tó bá ṣe búburú ọjọ́ kan fún mi, màá ro dáadáa tó ti ṣe fún mi, màá rọjọ́ tó ṣe dáadáa fún mi, màá fi màá wá yọ síra wọn pẹ̀lú búburú yẹn. Bọ̀ Wùnmí ò rò yẹn, kò ro ọjọ́ tí Mohbad ti ṣe dáadáa sí, tó ti ń ṣe dáadáa sí bọ̀, tí kò dẹ̀ ṣe pé bóyá ọmọkùnrin yẹn ṣe búburú sí.
Ẹ̀yin tó bá jẹ́ pé ẹsẹ̀ wọlé.
Jàmbá fún, ó tún wá ṣe jàmbá fún kásì ẹ̀ níwọ̀n kan ló pa, accepted, bọ̀ ó ò lè lóun mọ nǹkan tó ṣẹlẹ̀ sí, ò lè lóun mọ àwọn tó pa. Ó wá jáde, ó wá ní ẹ ó mọ àwọn tó pa, bọ̀ wọn fún ẹ lọ́rọ̀ sọ. Ó lè níbìkan tó ti lè máa lọ sọ̀rọ̀ yẹn.
Ó ní wọn fún un láyè láti sọ̀rọ̀.
Bọ̀ ó ráyè láti jáde láti lọ gba lọ́ọ̀yà, ó ráyè láti lọ pe Bukky Jesse lẹ́jọ́, ó ráyè gbogbo yẹn. Ó bẹ̀rù pé láti pe Bukky Jesse lẹ́jọ́, ó ráyè yẹn. Ó ráyè láti máa jáde pé ẹ kọ́ máa gbọ́rọ̀ bọ̀bọ̀ yẹn, torí bó ṣe wà yẹn, ó lè fẹ́fọ́ ọkọ ẹ. Ó ráyè yẹn o. Ó ráyè láti máa ṣépè pé ìwọ ló lọ́mọ ẹ, kò sẹ́ni tó lè gbọ́mọ ẹ lọ́wọ́ ẹ.
Gbogbo yẹn ẹ̀ pé torí pé láwọn backup tó jáwọn ọ̀rẹ́ náà tọ́jọ́ ń sọ̀rọ̀.
Bọ̀ kò ráyè láti lè jáde láti lè sọ pé àwọn báyìí ni o, àwọn báyìí ló ṣiṣẹ́ nǹkan báyìí, nǹkan báyìí ló pọ̀ kò hun.
Ẹ̀yin aráalé, ẹ jọ̀ọ́, ẹ bá wa yanjú ọ̀rọ̀ ìkéde, bá wa dá sí i lórí swagger tí wọ́n sọ pé ìyá Mohbad ń ṣe káàkiri orí social media báyìí, bíi kán ní wọ́n gbé gọ́bù sójú téńté, kán sì gbé gọ́bù lé Liam náà lójú. Wọ́n nígbà míì bí ké àti gbogbo ara ti gbọ́ pa bí orin tán kọ, bí orin sàlàwà kankan, àti gbọ́ nípa pé wọ́n ní kán lọ sí Mohbad, àwọn ò fẹ́ justice ń tàwọn. Ìjà kí ni nǹkan tẹ́ ẹ ní sọ? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ẹ̀yin tẹ́ ẹ jára lé. Wọ́n ní ìyá Mohbad ti fẹ́ sọ ọ̀rọ̀ náà, wọ́n náà ti fẹ́ sọ di comedy báyìí. Wọ́n ní ìyá Mohbad ti fẹ́ sọ ọ̀rọ̀ náà di nǹkan tí pé yẹn fi ṣe àwàdà ni.
Àní wọn ń ṣe abiyamọ, nǹkan tí ń ṣe ọpọlọ wọn. Téèyàn bá lọ máa wo ọpọlọ wọn yẹn dáadáa, ìsìnà kó jẹ́ pé owó ti yí lórí ìwọ̀nba chẹ́ńjì tán fún tó rò pé owó gidi ni ẹ̀bùn.
Owó téèyàn bá dẹ̀ ti ṣiṣẹ́ fún kò ń Kò ń pẹ́.
Ó pẹ́ lọ́wọ́ ẹni. Peanut, owó tó jẹ́ pé bó ṣe wà yẹn gan, àwọn tó ń fún ẹ náà lọ́ máa padà gbẹ̀mí ẹ̀, tó máa tún gbà tán, àwọn náà lọ́ tún máa kówó yẹn.
Hello. Hello.
Hello sir, ẹ káàsán sir.
Ẹ máa ti wọlé sórí ètò.
Ẹ káàsán sir.
Mr. Ṣeun kọ́ yìí.
Bẹ́ẹ̀ni sà, ẹ káàsán.
Látàgége, ẹ kú àtàárọ̀ sà. Mr. Seun.
Hello. Hello sà, hello sà, ṣé ń gbọ́ mi báyìí sà?
Àti ń gbọ́ yín báyìí, ó yẹ bá wa dá sí i. Hello.
Network Nigeria.
A dẹ̀ ń gbọ́ Mr. Seun.
Woman yẹn ò kí ń ṣe abiyamọ rárá rárá àti rárá. Níwọ̀n tó yẹ kó jáde, kó tó yẹ kó ó sì ó yẹ kí ìyá Mohbad wà níbì kan, kó daṣọ borí, kó máa sunkún báyìí, kó máa ní kí ló ṣe é, kó ní tòun tó bẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Ọmọ la máa ń sọ ẹ, ọmọ ológo, ọmọ ológo. Kò mọ̀ bóyá ògo ẹyẹ kan tó wà nínú ìgbésí ayé òun nìyẹn tó máa fi jáde láyé, bóyá ọmọ kan ṣoṣo tó máa gbógo ìdílé ìyá àti ògo ìdílé bàbá ga, òun lọmọ yẹn.
Ọmọ yẹn dẹ̀ ti wá gbéra tán.
Ṣé kò tiẹ̀ wá tí ì gbé kò wá ṣọmọ ológo báyìí náà? Ṣé bóun náà ní ló kúrò ní gbogbo ayé, gbogbo àgbáláyé ló dìde lórí ọ̀rọ̀ ẹ̀.
Ògo, bẹ́ẹ̀ ni.
Mi ò rí ibi tí wọ́n ti dìde lórí ọ̀rọ̀ ẹ̀. Mi ò rí ibi tó wọ́n ti ń sọ̀rọ̀ lórí ikú ẹ̀.
Ni wọ́n kọ̀.
Ẹjọ́, ṣé kò ń ṣọmọ ológo nìyẹn? Wọ́n dẹ̀ kọ́kọ́ kò dẹ̀ padà nù bẹ́ẹ̀ yẹn.
Ṣùgbọ́n
Ìwọ ìyá dẹ̀ jókòó, ó dẹ̀ ń jójú ẹ̀sìn, ó ń jójú ẹlẹ́yà, ó ń jójó bó ṣe máa jóná látàyé dọ́rùn, ó ń jólẹ̀.
Ijó tó tiẹ̀ wá ń jó àti gọ́bù tí wọ́n ń dé káàkiri social media, kódà bá ṣe ń dirun fúlì àmọ̀ yẹn gan, àwọn yẹn ń complain pé à àsìkò tó yẹ kẹ́ ẹ fi gbé ọmọ tí ń gan sáyà, kẹ́ ẹ fi dúró tọmọ yín, ẹ dúró tọmọ tí ń gangan.
Ìgbà tó yẹ kó ṣàbíamọ, wọn ò ṣàbíamọ. Ṣàbíamọ náà wá ń ṣe. Ta ni òun mọ̀? Ta ló máa sọ pé òun ò mọ̀ pé gbogbo nǹkan tí àyẹn ṣe ń sìn, owó ló ń tì? Kò ń ṣe pé bóyá ó fẹ́ràn ọmọ yẹn gan. Ṣọ́mọ tó gbé dání yẹn gan, Liam yẹn, ṣé wọ́n sọ fún yín pé woman yẹn fẹ́ràn ẹ̀ dénúdénú ni ló ṣe ń gbé? Kò fẹ́ràn ẹ̀ bọ́. Peanut tó ń fún òun ló ń jọ lójú. Kò dẹ̀ mọ̀ pé peanut yẹn, àwọn tó ń fún òun, ó dàbí kéèyàn so ewúrẹ́ mọ́lẹ̀ yìí, kéèyàn máa fún lóúnjẹ. Ewúrẹ́ téèyàn ti mọ̀ pé èèyàn fẹ́ pa jẹ ni.
Ah.
Ó fẹ́ pa náà ni o.
Kò sóúnjẹ téèyàn lè fún wúrẹ́ yẹn náà.
Èèyàn ọ̀dọ̀ èèyàn náà ló ń padà bọ̀ sí.
Ah.
Because ọ̀dọ̀ èèyàn ló ń padà bọ̀ sí. Tẹ́ bá pátá bá jẹ yìí náà, àtọ oúnjẹ àti ewúrẹ́ ta lónìí? Ẹni tó so mọ́lẹ̀ tó fún oúnjẹ náà Òun ló ní.
ẹ tó fún mọ́yẹ̀ tó fún jẹ lónìí gbogbo ẹ o.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ya Mohbad ṣe rí. Wọ́n so mọ́lẹ̀, wọ́n dẹ̀ ń fún lóúnjẹ, inú ẹ̀ dẹ̀ ń dùn, inú ẹ̀ dẹ̀ ń dùn. Kò rántí ọjọ́ àti sùn, kò bẹ̀rù Ọlọ́run, kò tiẹ̀ wo tàwọn ọmọ tó kù, kò wo kárí àwọn ọmọ tó kù náà.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ rèé. Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé tá a bá gbé débẹ̀ yẹn, nǹkan tá a bá ti jọ wò, òun náà ni a máa ń pè ní gígùn. Tá a bá dẹ̀ ti jọ wò tán báyìí, àwa gún régé ètí ó ṣẹ́kù nìyẹn. A ti padà ṣe ojú òpó yẹn lẹ̀, nẹ́tíwọ̀kì yẹn ló ń ṣe ségesège bákan bákan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ní báyìí bá a ṣe wá sọ̀rọ̀ yìí, ojú òpó yẹn ó ti tú padà. Ẹ jẹ́ àjọ wo òye yín lórí àwọn ìgbésẹ̀, ìhùwàsí àtàwọn ìṣesí ìyá Mohbad. Ọmọdé ń wí, àgbàlagbà ń wí, ọkùnrin ń wí, obìnrin ń wí, gbogbo èèyàn ni wọ́n ń pariwo pé kí ìyá Mohbad darapọ̀ mọ́ justice, ṣùgbọ́n irọ́ ni. Tó mọ́mí wa, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Ẹ kú ètò.
Ẹ ṣeun mà, ẹ ṣeun.
Àdùfẹ́.
Yes ma.
Ibi tó ti mú ọgbọ́n àti òye, Ọlọ́run àtúbọ̀ máa fún mi.
Àmín.
Gbogbo ọ̀rọ̀ tó yẹ ká sọ pátá, ó ti sọ púpọ̀ nù ẹ̀.
Yes ma.
Ẹ kú ètò, ètò yẹn ẹ máa rí ṣe.
Àmín.
Ṣe rí ọ̀rọ̀ ya Mohbad, igi ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ ẹ̀, kò ṣeé bùlẹ̀. Ẹkún ọ̀la ẹ̀ ló fi ń ṣeré. Ó ì máa dijọ́ kan bóyá tó bá sin Mohbad tọ̀, á wá ṣẹ̀ṣẹ̀ wá reflect, gbogbo reflection yẹn á wá wá sórí ẹ̀ wípé ọmọ yìí náà máa ti lọ nínú àwọn ọmọ òun ni, because a gbọ́ pé ọmọ ẹ̀ méjì ló ń gbé pẹ̀lú wọn bẹ̀ náà. Ọmọ ẹ̀ méjì tó bí fún babaláwo ó ń gbé bẹ̀. Ìkan jọ Mohbad báyìí, wọ́n ṣò fọ́tò ẹ̀ tọ́ni yẹn ní òun fẹ́ sọ̀rọ̀ according to àwọn YouTube, bóyá rọ́bòtò àdónùbọ̀ tó jọ Mohbad. Later later, á sun kinní kan, kò ní rí èèyàn gbà wọ́n ló tó.
Bẹ́ẹ̀ni.
Ó tó bá kúrò ní glasses ojú tó ń gbé fún Liam, kó tún lọ wọ dàmásì fún. Bẹ́ẹ̀ ni Aláàjì á wá rí i pé à ó ti tán rẹ̀, ọjọ́ ti pẹ́. Nígbà tí Wùnmí bá lọ tán, tọ́lọ́mọ gbọmọ, kí ló wá kù fún?
Ó parí.
Tiẹ̀ ti ta.
Kó ya máa wo ọmọ kí lorúkọ obìnrin, ọmọ obìnrin.
Yétúndé àbí kí ni?
Àbí bàdúrà mi tí ẹ̀ rántí orúkọ, Blessing. Kó máa wo ọmọ Blessing, ọmọ Blessing tó gbé dání, kó máa ṣe ó tó ọmọ o, ọmọ yéké ṣé mi nìyá.
Blessing. Àbí?
Kò ṣe yẹn, ó ń ṣe ìyá àyà sọmọ ọlọ́mọ tí ò ń ṣọmọ ẹ̀, tí ò bá jẹ́ pé òun gọjọ́ onírìnkùnrin. Wọ́n ń sọ fún Wùnmí lọ ṣe DNA, ìwọ gan ń bọ̀ tà pé kí bàbá Mohbad lọ ṣe DNA. Show me your friend and tell me whom you are.
Pé lẹ́nu ẹ, lẹ́nu ẹ.
Bẹ́ẹ̀ ni, inú oṣù kan náà tọ́jọ́ ń rìn, òun náà ló ṣe ń gbèsè Wùnmí lẹ́yìn. Wùnmí dẹ̀ yìí máa ṣú ẹ̀ ní pẹ́pẹ́. Tó bá ń sọ pẹ́pẹ́, ló máa ṣú ẹ̀. Ìgbà díẹ̀ ló kù, Aláàjì, ìgbà díẹ̀ ló kù fún un. Ṣé máa gbọ́ ẹ̀gbọ́n bàbá Mohbad jáde lánàá wípé Wùnmí tó bá jẹ́ ọmọ ọkọ Adébánjọ, ẹ̀kejì rèé tó máa sọ yí pé ó mọ àwọn tó pa á ní kó bọ́ọ̀ta kó sọ táwọn bá máa gbèsè ẹlẹ́yìn àbúrò àwọn challenge ẹ bọ́ síta kó sọ wípé ò kì í ṣọmọ ọkọ, wípé ṣòbí o lọ sí coroner inquest, o ò lè sọ.
Sọ àbí?
Coroner inquest tún máa bẹ̀rẹ̀ ń sìn. Bó ṣe jẹ́ ńgbà tí Prime Boy tí Spending tó ń sọ̀rọ̀ ló ṣẹ̀ṣẹ̀ wọ́n á wá Oríṣiríṣi àtàmọ́tàmọ́ ló kọ wá.
Ṣe wá sọ̀rọ̀.
Ìwọ lọ sọ ní coroner inquest. Ẹ̀gbọ́n bàbá Mohbad sọ bẹ́ẹ̀ fún láàánú.
Lánàá.
Agbọ́n nǹkan mi tó máa sọ, mo ti sọ fún yín níjẹta àbánà mi ní Wùnmí tó máa tó gbé nǹkan mi jáde, á gbé mi jáde.
Eré àtọ̀rọ̀ tó lọ, ibi tọ́rọ̀ tó lọ láti wà mọ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni, a máa gba justice pẹ̀lú ògo Ọlọ́run. Aláàjì, ẹ lọ kọ́lẹ̀. It may take long, ó lè pẹ́ o, but justice will be done. Ọlọ́run a máa gbà á. Ẹ máa wo Wùnmí bí òṣòwò ló pa pàṣẹ, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ambulance ó náwó ìyẹn tí àbú ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ò bá tẹ̀ náwó ń bẹ̀, ìyẹn ẹ̀gbọ́n ọkùnrin tó ń gbélé, because tí ò bá náwó ń bẹ̀, kí ló dé tí ò dárúkọ ẹ̀gbọ́n ẹ̀ mọ́ àwọn tó ń gbélé? Kí ló dé tó ń sọ gbogbo játijàti? Àṣírí àtú, ẹjẹ́ àmọ́ abẹ́tò bọ̀, a máa gbọ́ àṣírí àtú very soon.
Àṣírí á tú.
Á tó, àlàjì, á tún tó jẹ́ pé ìyá Mohbad kò ní lè rí ibi sá sí.
Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí wò pé ibo nìyá ẹ̀ máa fojú sí tó bá dìgbà tọ́rọ̀ bá jáde báyìí.
Kò ní lè rí ibi sá sí. Àní kò ní rí ibi sá sí. Ṣẹ́ni kó ti ń change aṣọ, ẹ̀rí kó ti ń paṣọ dà, ó ti ń wọ skirt and blouse oní style. Owó tọ́yìn ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ná ni.
Kódà.
Àní change tọ́yìn fún ó ṣẹ̀ṣẹ̀ ná ni. Àbúrò ẹ̀ sọ̀rọ̀ níjẹta, Fọláṣadé, ó lóun pé bàbá Tinubu sọ̀rọ̀ yìí, ó ní kó jọ màá send ẹ̀ sí, ó ní kó jọ, àwọn fẹ́ justice Mohbad yìí, àwọn tó pa. Àbúrò ẹ̀ yìí sọ̀rọ̀, ó sọ̀rọ̀ gan. Ìyẹn Fọláṣadé yẹn, ó yìí sọ̀rọ̀ ń jẹta.
Ẹ bá ti ṣe tán, Ẹ sára jù sí wa.
Ẹlẹ́yà ìyá Mohbad. Àájù sí i, ó ń ṣẹlẹ́yà lẹ́jọ́ máa ṣẹlẹ́yà ẹ̀yìn, ṣùgbọ́n ajó lọmọ owó ẹ̀yìn ẹni àtàwọn tó ní kí Wùnmí lọ gbé òkú Mohbad, ẹ jẹ́ kó lọ gbé kátẹ́ wò. Tó bá fẹ́ proof pọ̀ ọmọ kọ lòun, ẹ jẹ́ kó gbé wò. Ṣé mo pé èèyàn ń gbé nǹkan tó jẹ́ pé àjò lọ́wọ́ làwùlàwù ni? Ẹjọ́ gbé. Ẹni tó bá ní kó máa gbé, ẹ má bẹ̀, ẹ jẹ́ kó lọ gbé kátẹ́ wò nǹkan tó fẹ́ ṣe lára rẹ̀.
Àbí?
Ẹ jẹ́ kó gbé wò, ẹ jẹ́ ká rí. Àtàwọn tó ń tì lẹ́yìn, àwọn tó jẹ́ kó máa back up very soon, ẹ jẹ́ kó máa gbé. Ẹ wò, Aláàjì, Ọlọ́run á fún yín ṣe.
Ẹ ṣé, mummy wa.
Adúfẹ́ ètò, ẹ ṣe.
Yes, ma'am.
Ẹ ṣe mọ́.
Ẹ ṣe ètò.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́, ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́.
Hello ma.
Ẹ lọ́la jí, ẹ káàsán.
Mummy wa, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn, kúlé o.
Grandma rèé o, ẹ káàbọ̀ o.
Ó pàdánù, káàbọ̀, ẹ ṣé gan, God bless you. Ọ̀kan làwọn eyín fúnjowó ìbàdí àrán aya mi dáadáa. Mo ti gba ya lọ, mo ti fi agbára, mo ti fi agbára obìnrin hàn àwọn ń kú wa.
Mr Abdullahi.
Bẹ́ẹ̀ ni, Mr Abdullahi, mo ti fi agbára obìnrin hàn wọ́n, kọ́ lọ ṣe mẹ́lọ̀, kọ́ lọ ṣe mẹ́lọ̀, kọ́ má jẹ́ kí gbogbo àwọn aláàràwọ̀ kan wá bá wọn jà o.
Kán lọ wẹ́lò míì.
Kọ́ wọn kiri.
Kán wẹ́lò míì.
Kọ́ wẹ́lò míì. Bẹ́ẹ̀ ni, tí wọ́n kọ́ lélẹ́yìí, tí wọ́n kọ́ lélẹ́yìí, kọ́ lọ wẹ́lò míì.
Tó.
Ẹ pẹ̀lẹ́, mo kí Ajibabs, mo dẹ̀ kí mo kí
Àyè gbẹ̀ngbẹ̀.
Ayé gbẹ̀ngbẹ̀, ayé mighty, mo kí everybody, mo ṣáà kí gbogbo lé ṣá because àgbọ̀rọ̀ lójú 3 minutes lọ. Ó yẹ kẹ́ máa wo time fún wa o. Àgbọ̀rọ̀ lójú 3 minutes lọ sọ́dọ̀ àgbogbo èèyàn ló pè. Ẹ ṣe gan, Aláàjì, kò ní rẹ̀ yín o. Mo ṣe máa ń sọ, kò ní rẹ̀ yín.
Àmín.
Kàkà kó rẹ̀ yín, ẹ̀ mú rẹ̀ rodò ni. Agbára yóò dẹ̀ ní ká yín.
Àmín.
Ibikíbi tó bá dẹ̀ ti ń porí yín níbi àwọn ọmọ ogun ọ̀run á máa yọ sí wọn, á máa bá wọn jà.
Àmín o.
Gbogbo àwọn abiyamọ òde ayé àtòjì ọ̀run, wọ́n fi ọ̀já pọ̀n yín, ẹ̀ ní jábọ́ lágbára Olúwa.
Àmín o.
Ẹni tó bá náà máa méjì ọ̀la náà máa mú bí bó ṣe máa rí nìyẹn. Ẹ ṣe gan, ẹkú ètò, kò ní rẹ̀yìn.
Àmín o.
Ṣe rí Abọ́sẹ̀dé, mo sọ fún yín, Abọ́sẹ̀dé kò kí ń ṣe òbí, kò kí ń ṣe ìyá, kò kí ń ṣe ìyá. Owó ẹnìkan ló kọ nǹkan tó ní ṣe bí owó kíní kan lè mọ̀ ẹ fi tèèyàn ṣe. Owó ni Abọ́sẹ̀dé mọ̀, kò fi tèèyàn ṣe. Ọlọ́run kan wò ó, ó kàn bless ẹ̀ ní ẹ̀mí ìmọ́lẹ̀ ni. Kò yẹ kí ìmọ́lẹ̀ kó yá sísàká ní obìnrin àtọ́. Bóyá obìnrin ní tí bàbá ìmọ́lẹ̀ bá fẹ́ ló yẹ kí obìnrin yẹn kí ìmọ́lẹ̀ kó yà sọ́dọ̀ ẹ̀. Kò ń ṣe ẹ bá ṣe sọ látijọ́ yìí ná. Ṣé òun dẹ̀ ní òun níyà, ó ní ìyá òun wòlíì ni. Ṣé màmá Abọ́sẹ̀dé òun ò lè pè sí àkíyèsí ni? Àbáwọn náà kì í ṣe àbíamọ ní. Ẹ má bínú mọ́ mi o, orí ìkúnlẹ̀ ni mo wà máa ń torí àgbàlagbà ni ẹ ti léwu lórí. Ṣé ẹ lè pe ọmọ yín sí àkíyèsí ni ipe grandson mi lélẹ́yìí, grandson mi náà pa nífọ̀nàfọ̀ṣù? Kí ni nǹkan tó ń ṣe é Abọ́sẹ̀dé kọ́ọ̀kì lóríkì ìdílé ẹ̀, kórí ẹ̀ kó lè wálé, kọ́ọ̀kì lóríkì ìdílé ẹ̀, kórí ẹ̀ kó lè wálé, kó lè lajú? Tí wọn ò lè bá sọ̀rọ̀ ni? À ń kà, à ń wí, wọn lọ mẹ́ni tó kú. Ẹ ọ̀rẹ́ ò yà mí lẹ́nu, kò dẹ̀ jọ mí lójú, kò jọ mí lójú àtọ̀. Wọ́n ní ajá tó bá máa sọnù ni kò ń gbọ́ fèrè ọdẹ. Òun lọ̀rọ̀ ẹ̀, òun lọ̀rọ̀ ẹ̀, because ìgbà tí wọ́n gba ọmọ ológo lọ́wọ́ ẹ, tó wá gbé tó gbé àlùbáríkà tó gbà kúrò lọ́wọ́ ẹ, tó wá gbé ìfòyà ìpayín kékeré ẹ lọ́wọ́, inú ẹ̀ dẹ̀ wá ń dùn, òun gbọ́mọdún kí á fà yí sọ pé ọmọ yẹn grandson ẹni. Kò sí evidence fún pé grandson ẹni. Nobody knows now until tí Wùmí bá lọ ṣe test tó ní kó ṣe. Kò sẹ́ni kankan tó mọ̀. So aláṣẹdànù ni ẹ́, aláṣẹdànù tó lọ rí Wùmí. Àmọ́ máa ń sọ, Aláàjì, bí Wùmí ṣe wà yẹn, ó máa rì má rì, bá a fẹ́ bá a kọ̀. Even nǹkan tó bá find ẹ̀ guilty pé ó wà níbẹ̀, because àwọn àgbàlagbà ló máa ń sọ pé ẹni tó bá gbépo lájà kì í ṣolè bí kò sẹ́ni tó gbà sílẹ̀. Wọ́n lè ṣe máa ń dájọ́ lù yìí nìyẹn. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa ń dájọ́ sẹ́ni tó bá mú àwọn èèyàn ní títí mo ti experience ẹ̀ rí, tó bá pàṣẹ nǹkan sí ẹ lọ bàbá ẹni ẹ supermarket ibà, ṣe rí ẹni tí ó tó jí nǹkan yẹn, òun kọ́ ló máa mú ẹni tó pàṣẹ sí yẹn ló máa wọ́n máa gbọ́ndù àwọn ọlọ́pàá, àwọn security àtọlọ́pàá. So òwe Yorùbá dẹ̀ ni òun ló ń lò níbí báyìí. Nǹkan tó ń dẹ̀ ń lò nìyẹn. Tó bá lè wà nínú crime tí wọ́n tí kámẹ́rà rí ẹ pé à ẹnìkan ló gba kíní yìí, ìwọ ló gbà lọ́wọ́ ẹ̀, wàláì wàá ṣẹ̀wọ̀n, wàá ṣẹ̀wọ̀n fún. So Abọ́sẹ̀dé, ẹni tó ja ẹni tó gbé polájà ò kì í ṣolè bí kò sẹ́ni tó gbà lọ́wọ́ ẹ̀. Ṣe rí, in fact, ọ̀rọ̀ obìnrin yẹn, tí bá ti rò ń gbà mí, mi ìfẹ́ ká tẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ó yẹ ká fi sẹ́gbẹ́ kan bí èyí tí ò sí láyé mọ́ ni, bí èyí tí ò sí láyé mọ́. Ṣé òun ò tí ì ka Bible ẹ̀ pé the borrower, the lender, the borrower will be a slave to a borrower? Kò tí ì kà á. Borrower ló máa jẹ́ fún Wùmí. Borrower ni, ó sì ń borrow nǹkan sí ni. Tó bá yá sí, you will be a slave to Wùmí. Nígbà tí ọwọ́ ẹ̀ bá ti èkúdà tán, ìgbà yẹn ló máa sọ fún ẹ pé bàbá wo ló bí wọ́n fúnra rẹ̀ ẹ́. Gbogbo nǹkan tó ń sọ bá wọn gbogbo tó bá wọn kó má gbọ́, it's up to you. But lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, òtítọ́ máa fojú hàn. Tó ti dọ́gba fojú hàn, àwa wo ibi tó máa sá sí, àwa wo ibi tó máa sá sí. Ṣé ọmọ máa bẹ gbogbo ọmọ Nàìjíríà ní bó ṣe kọ́kọ́ kígbe ipa ọmọ Nàìjíríà, ẹbí ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Àwa gbà ẹ tán, ó wá fi ọ̀bẹ tó nù òfin jẹ wá níṣu.
Ah, ọ̀rọ̀ yẹn dùn àwọn èèyàn. Ọ̀rọ̀ ya Mohbad dùn àwọn èèyàn, ó dùn àwọn èèyàn.
Àìwá bí amówó nìyẹn, wọ́n pa ọmọ ẹ ẹ́, ó dẹ àwọn tó dẹ̀ wà níbẹ̀ tó fi pa ọmọ ẹ, wọn ò dẹ̀ tí sọ fọ́ọ̀sì náà nǹkan ikú tó pa ọmọ ẹ. Àwọn yẹn gbọ́dọ̀ wá pàdé àpòpọ̀. Ó wá ní òun fẹ́ justice fọmọ ẹ, ó fẹ́ lọ sí ọmọ ẹ. Alájí, ṣe rántí pé obìnrin yìí ló bọ́ síta ń gbà yẹn? In fact, ó yẹ kó arrest obìnrin yìí. Òun ló bọ́ síta, tẹ bá rántí, tó ní DPO Ipò ti pé òun o, pé kóun lọ sí Mohbad o, pé wọ́n ti ṣe test. Ẹ bá rántí ipò wọn pe òun, ipò kóun lọ, pé wọ́n ti ṣe test o, ipò so ẹ kó lọ gbé ẹ kó lọ sí Mohbad tó ti pariwo ń gbà yẹn, ipò bàbá ọlọ́ba ẹ yóò jẹ́ kóun lọ sí ọmọ òun. Èyí sì ní test gan wọn ò tẹ̀ tí ì ṣe rárá, wọ́n ṣẹ̀ lọ ṣe ni èyí tó lọ ṣe gan àti bọ̀bọ̀ lọ́n ṣe ṣe. So ẹ wo obìnrin yẹn, in fact, ẹ má jẹ́ kí n pa time. Ẹ ti fọ̀rọ̀ ẹ̀ lólúwa lọ́wọ́, a ti fa ọ̀rọ̀ ẹ̀ lólúwa lọ́wọ́. Tó bá wù ú kó gbọ́, tó bá wù ú kó má gbọ́. Ajá tó bá máa sọnù àníṣe
Kì í gbọ́ fèrè ọlọ́dẹ.
Ẹ máa gbé tó bọ̀. God bless you.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ó dàbọ̀.
Wa.
Wùnmí òun ò lè jẹ́wọ́, òun ò lè ṣe gbá bọ́ ó mọ bó ṣe lè pe àbú ẹ̀bẹ̀ kó fẹjọ́ èèyàn kan sùn. Ṣe kó mọ̀ pé àbú ẹ̀bẹ̀ ó lẹ́nu, ó wà òkè? Kí ló dé tí ò sọ àwọn tó wà níṣẹ́ yẹn kó tiẹ̀ wá sọ fún àbú ẹ̀bẹ̀?
Ìyẹn gan làwọn èèyàn sọ pé wọ́n ní pípè tí Wùmí pé Àbú Ibẹ̀, wọ́n ní ebi ó mọ irú èèyàn tí Àbú Ibẹ̀ lè jẹ́.
Jẹ́ bẹ́ẹ̀ ni.
Wọ́n ló dẹ̀ mọ̀ pé Àbú Ibẹ̀ ẹni tó tó dáadáa ni. Hello.
Hello sir, ẹ ká sọ sir.
Ẹ máa wá ṣéun, Mr. Ṣeun, ẹ máa ṣéun.
Bẹ́ẹ̀ ni sir, ẹ ká sọ. Àbẹ̀pẹ́ tó sir.
Ẹ wo ọ̀rọ̀ rẹ o, ẹ gbọ́, àbó ti sún yín kádákẹ́ ń bẹ̀ ni.
Sú wa kẹ̀, àmọ́ a máa rójú tọrọ kó tó sú wa o. Àti tá a bá rẹ́yìn ọ̀rọ̀ yẹn. Ṣé bóyá kó òun ló máa rẹ́yìn sú wa kò jọ, a máa rójú tu ẹ̀.
So a gbọ́dọ̀ rẹ̀ yín ọ̀rọ̀ yẹn.
Ẹ mọ̀ pé ẹ má bínú sir. Àbọ̀dọ̀ rẹ̀ yẹ, àbọ̀dọ̀ rẹ̀ yẹ. Lórí ọ̀rọ̀ yá yẹn ò ṣe àfihàn. Ọlọ́run, ṣẹ́bá wò wọ́n lẹ́ni tó bá ń bí ọmọ, òun kọ́ ló bí ọmọ, òun kọ́ ló lọ́mọ. Ẹni tó tọ́ ọmọ, òun ló lọ́mọ. Lórí tó bá jẹ́ àmọ̀ báyìí, tó bá yẹ pé òun ló.
Hello.
Níwà ọlá kó òun kọ́ ló tọ́, kò ní ẹni ẹ̀ ló sà ṣe.
Bẹ́ẹ̀ ni, a ti ń gbọ́ yín, a ti ń gbọ́ yín.
Ẹ̀lọ́ ṣé ń gbọ́ mi sà?
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà.
Tó ọlá pé òun kọ́ ló tọ́. Kò mọ bí ọmọ yẹn ṣe lọ sí sùkúl, kò mọ bó ṣe mu, kò mọ ẹni tó ń pa ọmọ yẹn títí títí ọmọ yẹn ti dé lẹ́kọ̀ọ́. Tàbí tó bá jẹ́ pé ó ṣe wàhálà lórí ọmọ yẹn, á ní ìtara.
Wípé tó bá jẹ́ pé òun náà ṣe wàhálà lórí bó ṣe tọ́jú ẹ̀, kó máa nítara nìkan tó ń try láti sọ.
Bẹ́ẹ̀ni.
Hello sà.
A ti ń gbọ́ yín, a tún ti ń gbọ́ yín padà báyìí, a ti ń gbọ́ yín padà báyìí. Ah, nẹ́tíwọ́ọ̀kì ò jẹ́ kí Mr. Ṣeun gbádùn wa dáadáa o.
So ọmọ orí èèyàn rẹ̀ jẹ́ o lè lọ rojọ́ fún o wá ní o lè sọ̀rọ̀ jáde bọ́, o lè lọ fẹ́ ijó èèyàn sùn so àbúrò ẹ̀bẹ̀ bọ́, o ò lè fi o ò lè pè é pé ẹ wá o, àwọn tó máa ṣe báyìí, tó máa ṣe báyìí ni ikú tó máa pọkàn òun ni, báwo lẹ ṣe fẹ́ gba òun?
Mo rò pé Pé
Àbúrò ẹ̀bẹ̀ lè jáde síta kó sọ, kò sí nǹkan tẹ́lifọ̀dì lè fi àbúrò ẹ̀bẹ̀ ṣe.
Torí pé Ó dàbí ọ̀rọ̀ tá a máa ń sọ ni pé Àbú Ebẹ̀ lè ń ṣe èèyàn kékeré ládùúgbò wọn lọ́hùn yẹn.
fún àbúrò ẹ̀bẹ̀. Bẹ́ẹ̀ ni.
Tí ó bá dẹ̀ jẹ́ pé dípò tó fi ń fi ẹjọ́ ẹnìkan sùn Àbú Ebẹ̀, tó bá jẹ́ pé ọ̀rọ̀ àti pé Wùmí ò béèrè justice náà, problem tó wà bí ọ̀rọ̀ yẹn ni pé ẹni tó ń dùn wá ní ọ̀rọ̀ yẹn ni kò béèrè justice.
Wọlé lẹ́ẹ̀kan kó tó di pé mọ́mí ìgbé wọlé, wọ́n ní ó yẹ kí Mohbad máa lọ gbé ọmọ ẹ̀ obìnrin kó máa lọ gbẹ́jọ́. Ẹ jọ, ṣé ọkọ yẹn á gbà kí ìyàwó máa gbé ọmọ òun jó, tọmọ nǹkan tó fojú ọmọ ti bíbí inú ẹ̀ gangan rí? Àwọn àgbà kí ìyàwó wá sí ọ̀dọ̀ òun kó wá máa gbé ọmọ òun jó? Á kìlọ̀ fúyàwó ẹ̀ gan ni. Ṣé ìfẹ́ tẹ̀ jẹ́ pé ilé tí wọ́n gan kò tòrò báyìí lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí? Ó ti ń da ilé ọmọ ẹ̀ obìnrin gan rú. Ṣóun láwá lọbẹ̀ láwá náà fẹ́ lọ gbé ọmọ ẹ̀ yẹn jó, lọ́kọ́ wá gbà ọkọ̀ ní kó sọ̀kò pa.
Ibẹ̀ ni tí màmá kan sọ̀rọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan, màmá yẹn ní ọmọ rẹ̀ tó jẹ́ ọmọbìnrin tí wọ́n bí Mohbad tẹ̀lé, wọ́n ní ebi ọmọ yẹn gan ló yẹ kó máa gbé.
Òun náà ni mo sọ̀rọ̀ lé.
Ìyẹn tiẹ̀ lọ́mọdé ẹyọ kan gan lọ pé kó tiẹ̀ kó gbó wọn sí iwájú báyìí, kó dẹ̀ mọ kó àwọn ẹ̀ kó máa gbé wọn jó, wọ́n ló gbé wọn lẹ̀.
Kó fẹ́ gbé yẹn gan, ṣọ́kọ̀ ní àgbà kó gbọ́mọ òun. Ọmọ nǹkan tó fọmọ tó bí tó jáde nínú ara ẹ̀, tó mọ nǹkan tó fojú ẹ̀ rí.
Àmọ́ ṣé lóòótọ́ ni pé ìwà tí ìyá Mohbad ń wù yẹn, ṣé lóòótọ́ ni pé ó lè ní nǹkan kan ṣe tó fi ó lè ṣe ìpalára fún ọmọ rẹ̀ obìnrin lé ọkọ?
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Torí àwọn èèyàn ń tẹnu mọ́ eré àyẹn, mo dẹ̀ rí pé gbogbo ìgbà náà ń tẹnu mọ́ eré àyẹn.
Olóòtú, ẹ tún gègé àìgègé sẹ́yìn lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ó.
Ó lè pín ọmọ yẹn àti ọkọ ẹ̀ níyà títí láíláí. Ó lè dàrìnàjò àwọn ọmọ ẹ̀ gan fúnra ara wọn rú. Ó dàbí ọ̀rọ̀ Wùmí náà ni tó ṣẹlẹ̀. Iṣẹ́ mọ̀ pé ọmọ Liam yẹn kò mọ nǹkan kan pa ẹ̀.
Innocent ni ọmọ ọlọ́mọ ò mọ́.
Bòyẹn jẹ́ kọ́mọ yẹn dàgbà, tọ́mọ yẹn bá di pé bẹ̀rẹ̀ sí lọ school, ìgbà yẹn ni Wùmí ṣẹ̀ṣẹ̀ máa mọ nǹkan tó ṣe yìí, ló ṣẹ̀ṣẹ̀ máa mọ̀ lọ́rùn. Nígbà tó bá dé school, táwọn ẹlẹgbẹ́ bá ń bu pé, "Ah, are you not the one your mommy kill your daddy?"
Ah, kí la fẹ́ sọ?
Àjọ bastard ọdọ tó bẹ̀rẹ̀ sí pé tọ̀fọ́ mọ́ pé bastard ní ẹ̀ ẹni tó mà ló bí ẹ màkọ́ ló bí ẹ tá tó wá ní bàbá ẹ.
Wọ́n bá tún máa bully ọmọ náà.
Báwo ni ṣó tí wàá mọ bàbá ẹ ń sìn? Gbogbo nǹkan yẹn àwọn ọmọ orí ọmọ náà, ọmọ máa ronú gbogbo, ọmọ máa sunkún á dípẹ́ mi ọmọ náà ò balẹ̀. Ṣé nǹkan tí ìyá tí Wùmí fẹ́ fún ọmọ ẹ̀, òun náà dẹ̀ ni ìyá Mohbad náà ló fẹ́ fún ọmọ ẹ̀ báyìí. Ṣé nǹkan tóun náà fẹ́ fáwọn ọmọ ẹ̀ tó kùn lẹ́yìn yẹn? Olọ́mọkùnrin, olọ́mọbìnrin, àwọn ọmọ ẹ̀ ọkùnrin náà sì máa má rí i. Ta ló máa fẹ́ fẹ́ irú ìdílé yẹn mọ́? Tó bá tiẹ̀ ń wo ti bàbá wọn mọ́ wọn lára, ti ìyá ọmọ ní ọmọ burúkú ṣe fẹ́, àna burúkú ni ò ṣe.
Àná burúkú ni ò ṣe é ní.
Wọ́n wọ̀ pé nígbà táwọn bá fọmọ eléyìí tó lè jẹ́ pé ìyá ẹ̀ ò tiẹ̀ náà ní ọmọ ẹjọ́, báwo ló ṣe máa ná ní àwọn gan? Ẹjọ́ olóòtú, ìwà tí ìyá Mohbad wù yìí, ṣe rò pé tó bá jẹ́ pé ìyá Mohbad rí ẹnìkan, bóyá ó jẹ́ ọmọ ọ̀rẹ́ àbójọ́ ọmọ ọmọ ẹ̀gbọ́n náà láti fi pè bẹ́ẹ̀, tó wá rí.
Ìyẹn pé tó tọ̀hún tó máa jẹ́ bí ọmọ ọ̀rẹ́ ìyá Mohbad.
Yẹ bóyá bí ìyá Mohbad ṣe wà, ó lọ́rẹ̀, ọ̀rẹ́ yẹn wá ní ọmọ, tọmọ yẹn wá sí kéré díẹ̀, tọmọ pé ìyá Mohbad sẹ́yìn pé ọmọ yìí a máa ní ìdí ẹ̀, a máa fún yín ní 2 million. Ṣe rò pé ìyá Mohbad ò lè gbọ́mọ ọ̀rẹ́ kó gbé ta? Ẹni tó ṣe ń fún ní peanut, ayé ọmọ ẹ̀jẹ̀, ẹni tó ń fún peanut tó ṣe báyìí lórí ọmọ ẹ̀, ṣóun wá ní ò lè rọmọ lọ́mọ kó gbé ta?
Ọ̀rọ̀ lágbà òun lọ̀rọ̀ yẹn.
Ó lè gbé ta nísìnyí báyìí. Kíní ó ti ń dalé ọmọ ẹ̀ obìnrin rú. Tó bá yá sí ọkọ á ní kí ọmọ máa lọ, tó torí sí ìyá ẹ̀ pọ̀, ìyá ẹ̀ ló tún sì ń jáde sórí social media. Ọ̀nà tí ọkọ òní ní kọ́mọ máa lọ, tó bá yá padà ní kó máa lọ ní pé torí Á ní kó máa lọ ní á lè gbọ́, á gba gbogbo ọmọ lọ́wọ́ ẹ̀.
Á ní kó máa lọ.
Kódà níbi tó máa ṣe dé, wọ́n lè má jẹ́ kó rọ ọmọ àwọn ọmọ yẹn sójú mọ́, torí wọn wà wò pé gbà táwọn máa fọmọ́lẹ̀ fún ẹ, táwọn máa fọmọ́lẹ̀ fílẹ̀, ó máa tún fẹ́ wà pẹ̀lú yẹ. Nígbà tí yẹ náà bá tún mọ bá tún ṣe pọ̀ mọ́ tàwọn náà, àwọn ọ̀kẹ́rẹ́ àwọn ò lẹ́nìkan, ọmọ àwọn òde ṣe celebrity, ta ló fẹ́ dìde fún? Jẹ́ kí àwọn rọra jọra rọra gbọmọ àwọn lọ́wọ́ ẹ̀ kó máa bá tiẹ̀ lọ. Ó máa ní pé ọmọ yẹn ò ní rí ibùdó. Àwọn ọmọ ẹ̀ ọkùnrin, ó máa ní pé wọn ò ní ráyà fẹ́. Á wá di ogun, á di ọ̀ràn sáwọn ọmọ yẹn lọ́rùn. Ìyá Mohbad ò ro nǹkan tó ń ṣe rárá, kò rò àwọn ọmọ ẹ̀ láì fara ẹ̀ nìkan, àtẹnujẹ ló rò. Kò ro nǹkan tó máa ṣẹlẹ̀ sí láìfà àwọn ọmọ ẹ̀ lẹ́yìn ìwọ ọ̀la. Èyí torí ìlóró kò ro ọ̀la, kò ń ṣọ̀la táwọn iwájú yìí o.
Ọ̀la tó jẹ́ pé ó ju ọ̀la lónìí.
Bẹ́ẹ̀ ni, kò ro ìyẹn.
A jẹ́ pé ẹ jẹ́ kí a máa lọ lé for now, torí pé abala kejì lórí ètò wa, ó jẹ́ abala tó jẹ́ pé a ní pẹ́ yọjú padà sáwọn èèyàn. Tí a bá dẹ̀ parí ètò kan, a ní lè padà wá ní abala ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀ẹ̀kejì yẹn, àwọn nǹkan kan ń bẹ, ọ̀nà mẹ́ta ni ọ̀rọ̀ tá à ń sọ ní ṣe pẹ̀lú Saheed Òṣùpá, ó ní ṣe pẹ̀lú Sunday Igboho, ó dẹ̀ ní ṣe pẹ̀lú Mohbad fúnra rẹ̀. Abala kejì lórí ètò, ọ̀nà mẹ́ta tó pín sí nìyẹn. A jẹ́ pé kẹ́ ẹ mọ́ tẹ́tí lẹ́kọ̀ọ́, ẹ gbáradì láti pàdé wa. Tó Àdùfẹ́, ó yá, ká máa lọlé.
Ẹ ṣe àdúpẹ́ o, gbogbo yín pátápátá la kí fún àsìkò yín tẹ́ fílẹ̀ fún wa, tẹ́ fi wà pẹ̀lú wa lórí ètò. Ẹ ṣe àdúpẹ́, ilé àtọ̀nà tí yín náà kò ní dàrú.
Àmín.
Ní orúkọ mi ní Adeleke Níníọlá, aka Àdùfẹ́.
Ilé ìyàtọ̀ sádùfẹ́.
Àtẹ̀mí àti ọ̀gá mi Gbangba àti DJ Babs, gbogbo wa là ń kí pé ó tún dìgbà míì tá a tún padà jọ pàdé lórí ètò kejì.
Kí wọ́n ti yóò Santa.
Ire o.
Ẹ ṣe gan gbogbo ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa tẹ̀ ń darapọ̀ mọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Á pàdé lágbára Ọlọ́run. Ẹ kú kalẹ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́
QHTV, Accra and beyond.